Fẹ́mi Adébáyọ̀ ti fèsì ọ̀rọ̀. Kí ni Fẹ́mi Adébáyọ̀ sọ lórí wàhálà ìgbéyàwó rẹ̀ eyín pẹ̀lú Ìyá Aládùkẹ́, eyín Mẹ̀múnà Sanusi Ọmọ́táyọ̀ tí gbogbo wa mọ̀ sí Ìyá Aládùkẹ́? Gbogbo yín náà lẹ mọ̀ pé látọjọ́ tí hùlábàlù náà ti ń ṣẹlẹ̀ níkànnì ayélujára, Fẹ́mi Adébáyọ̀ ò tí ì sọ àràfin kan báyìí, ṣùgbọ́n tí wàá jáde, ó ti sọ̀rọ̀. Kí ló sì yóò sọ̀rọ̀ ni pé, ṣé ẹ mọ̀ pé ṣáájú kó tó di pé ń play fídíò ntí Fẹ́mi Adébáyọ̀ sọ fún yín o, ẹ má lọ ibì kankan. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ṣáájú kó tó di pé voice note Ìyá Aládùkẹ́ jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń gbọ́ lórí ìkànnì ayélujára, àsírọ́ ìròyìn òfegè ló pọ̀ nù wọn. Voice note gan ló wá tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a mọ̀. Gbogbo yín náà lẹ ti gbọ́ voice note náà níbi tí Ìyá Aládùkẹ́ tó ti sọ̀rọ̀. Ẹ gbọ́, àwọn ènìyàn wa ní ta ni ká dá lẹ́bi nínú Ìyá Aládùkẹ́ tẹnu wẹ̀ wá rọ́ọ̀fù tó lóun fẹ́ báyé family Fẹ́mi Adébáyọ̀ jẹ́, àbí ọ̀rẹ́ rẹ̀ Ọlátòun eléyìí tó record voice note ẹ̀, tàbí ká tiẹ̀ sọ yìí pé ṣé Fẹ́mi Adébáyọ̀ ló pin Ìyá Aládùkẹ́ ló pin lẹ́mìí tó fi wá ń sọ gbogbo ohun tó sọ? Ó lágbára o. Ṣùgbọ́n tí Fẹ́mi Adébáyọ̀ sọ, ó sọ̀rọ̀ ilẹ̀kùn ń mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Tí n bá ti mú un tí Fẹ́mi Adébáyọ̀ tó sọ ní kòpẹ́kòpẹ́ lórí marriage, tí n bá ti mú wá, ń wá padà wá, ń ṣàlàyé àwọn nǹkan kan tẹ́yin ò tún tí ì rí, tẹ́ ẹ̀ tí ì mọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti Ìyá Aládùkẹ́. Ẹ wo, kó tó di pé mò ń bọ̀ náà, ẹ kọ́kọ́ gbọ́ ohun tí Fẹ́mi Adébáyọ̀ tó sọ nípa ọ̀rọ̀ tó ń lọ nípa ìgbéyàwó rẹ̀. Ó yá, mò ń bọ̀ náà, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ náà, mò ń bọ̀. Nítorí òfin YouTube tí ò fààyè gbà ká play fídíò náà fún yín tó ráwa ká ní, ẹ já ṣàlàyé tí Fẹ́mi Adébáyọ̀ tó sọ nínú interview náà tó fi fèsì sí ihun tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó rẹ̀, eyín Ìyá Aládùnkẹ́ gangan. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ ìtumọ̀ wíìn fìtìn tó sọ àti pé kí n tún ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ihun tí Fẹ́mi Adébáyọ̀ sọ nínú interview náà pẹ̀lú Moyọ̀ eléyìí tó ń ṣiṣẹ́ pẹ̀lú TVC tẹ́lẹ̀. Ó ṣàlàyé, ó ní Fẹ́mi Adébáyọ̀ àti gbogbo family ẹ̀, ìrere làwa ó máa ṣe, a ò ní dáwọ́ àti máa ṣe rere dúró. Pé ntẹ́nì kọ̀ọ̀kan bá wá kà lórí ẹ̀rọ ayélujára, ó láǹfààní láti tẹ̀síwájú nípa àwádìí, bóyá yálà lọ sí ìkànnì ayélujára náà ni tàbí kó tiẹ̀ gbáhùn lórí aago kó fi ṣèwádìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ ló ti ń ṣẹlẹ̀ nípa ìgbésí ayé òun gan. Ó láwọn kankan, àwọn ìgbà kankan tí ẹ wà tóun kà gan tí ẹni Fẹ́mi Adébáyọ̀ ó ti ra lé 10, ó nígbà náà tó sì jẹ́ pé ilé ẹyọ kan gan òun ò tí ì dára. Ó wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Kí ló sọ gangan tí ó bá ìgbéyàwó eléyìí tó ṣẹlẹ̀ pẹ̀lú òun àti Ìyá Aládùkẹ́ tó túká? Kó tó di pé ń sọ ohun tó sọ, ẹ jẹ́ á jọ bíra wa ná. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan nípa pẹ́ǹtùká tó ṣẹlẹ̀ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti Ìyá Aládùkẹ́. Àwọn kan dá Ìyá Aládùkẹ́ lẹ́bi pé àá, kí ni ìbá ṣẹlẹ̀? Kí ni ìbá dé? Tó wá ní pé àti n tó ṣẹlẹ̀ o, àti n tí ò ṣẹlẹ̀ ló bọ̀ sórí ẹ̀rọ ayélujára, ló mọ̀ parọ́ mọ́ family Fẹ́mi Adébáyọ̀ látàrí pé gbogbo ohun tí ń dùn ún nú, ó fẹ́ kó dìbànújẹ́ fún un. Débi pé ó tún sọ débi pé ẹni tó jẹ́ bàbá Fẹ́mi Adébáyọ̀, eyín Ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì, ó níbi tí òun ó sọ ọ̀rọ̀ náà dé sẹ́ẹ̀, bàbá náà ó sì ní stroke. Ah! Fún ẹni tó lágbàá ń lé bíi tiẹ̀. Àwọn kan dá Ìyẹn Aládùnkẹ́ lẹ́bi fáwọn ọ̀rọ̀ tó sọ. Bákan náà, Ọlátòun eléyìí tó jẹ́ ọ̀rẹ́ ìyẹn Aládùnkẹ́, tó tún jẹ́ ọ̀rẹ́ Fẹ́mi Adébáyọ̀ èèyàn nínú Nollywood industry, àwọn kan tún dóun náà lẹ́bi. Wọ́n lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí pòun gan ló fa pẹ́ǹtùká, pé voice note eléyìí tó send sí Fẹ́mi Adébáyọ̀, tó send sí bàbá Ọ̀gá Bello, tó tún wá send sí gbogbo family Fẹ́mi Adébáyọ̀, òun gan ló fa wàhálà, ló fa gbọ́nmi sí omi òtó láàrin Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ ìyẹn Aládùnkẹ́. Àwọn kan bá lè lọ, wọ́n lòun ló jẹ̀bi. Àwọn kan tún sọ wípé tá a bá ní àtúnwò dáadáa, páàrin lọ́kọ-láyà kò ṣeé dá sí o, pé kó tóó di pọ́nmọbìnrin náà, ìyẹn Aládùnkẹ́, kó tóó di pé ó ń sọ ohun tó ń sọ, ó ṣeé ṣe kó jẹ́ pé Fẹ́mi Adébáyọ̀ ó ti pín lẹ́mìí, ó gbá àwọn ìgbésẹ̀ kan tó lágbára tó dùn ọmọdébìnrin náà tó jẹ́ ọmọ sọ bẹ́ẹ̀. Àwọn kan wọ́n tún bá lè òun lọ. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé ẹsẹ̀ pé ibìkan là ń lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọ́n ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, pẹ́ǹtùká nípa àgbéyàwó tiwa náà kò ní í ṣẹlẹ̀ o. Kí lẹ̀yin lè rí sọ sí àárín mẹ́tẹ̀ẹ̀ta wọn? Ṣé Fẹ́mi Adébáyọ̀ ní ká bú? Ṣé ìyẹn Aládùkẹ́ ní ká dẹ̀bi rù? Àbí Ọlá tó ń tó jẹ́ ìyẹn Aládùkẹ́ tó record ẹ̀, ò ní ká sọ pé ó jẹ̀bi ni? Kí wàá ní Fẹ́mi Adébáyọ̀ sọ níparí? Ó sọ, ó ní pé ṣé ẹ rí ẹ̀rọ ayélujára tá à ń gbé káàkiri òun, èèyàn íńtánẹ́ẹ̀tì, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ táwọn ènìyàn máa ń kọ síbẹ̀ tó jẹ́ pé irọ́ pátápátá ni. Ó wáá sọ gẹ́gẹ́, ó ní gẹ́gẹ́ báwọn ènìyàn ṣe máa ń sọ, ó ní believe social media at your own risk. Ìtumọ̀ ẹ̀ ni pé ìgbà míì ẹ rí tí òṣèré orí ìtàgé kan tí ó sọ pé òun ra ilé ńlá, tó jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ a máa gbọ́ pé bọ́yó rent ẹ̀ ni tàbí kò rà á. Bákan náà, a máa gbọ́ pé òṣèré orí ìtàgé míì ra mọ́tò bọ̀gìnì, mọ́tò ayọ́kẹ́lẹ́, tó jẹ́ pé gbogbo ẹ̀ náà láti lè jẹ́ pé káwọn ènìyàn ó mọ̀, tó jẹ́ pé fake life ni. Ó lélẹ́yìn náà ń ṣẹlẹ̀ tó jẹ́ pé nínú ìgbéyàwó ẹni tó bá ti jẹ́ gbajúgbajà báwọn, oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ó máa sọ. N tí wọ́n mọ̀ àti n tí wọn ò mọ̀ ni wọ́n ó máa sọ níkànnì ayélujára. Torí pé online lóníkálukú wà, a lè sọ̀rọ̀ bó bá ṣe wù wá. Ṣùgbọ́n ibi tẹ́nì kọ̀ọ̀kan tó ti kọsẹ̀ nínú ìgbéyàwó wọn, nínú ọ̀rọ̀ ìgbéyàwó wọn, ká sá máa tọrọ astagfirullah, kọ́lọ́run ọba kó forí ẹ̀ṣẹ̀ jìn ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀yin olólùfẹ́ mi, tá lẹ́yìn ó dẹ̀bi rù tó bá jẹ́ pé ẹ̀yin ni? Ṣé Fẹ́mi Adébáyọ̀ ni? Ṣé ìyẹn Aládùnkẹ́ tó jẹ́ ìyàwó rẹ̀ ni? Àbí ọ̀rẹ́ ìyẹn Aládùnkẹ́, èèyàn Ọlátún tó fi voice note sí ìkànnì ayélujára? Ẹ drop comment, kẹ́ wá subscribe yín sí YouTube channel wa, a ó tún máa rí yín náà.